Lọ́jọ́ ìbí ẹ o, mo wá bá ẹ jó.
Èní lọ́jọ́ ìbí ẹ o, mo wá bá ẹ jó.
Èní lọ́jọ́ ìbí ẹ o, mo wá bá ẹ jó.
Èní lọ́jọ́ ìbí ẹ o, mo wá bá ẹ jó. Owó wá ẹ wá, Ọlá wá ẹ wá, owó wá ẹ wá, ọmọ wá ẹ wá, kó má yà kó bàtà fẹ́gbẹ́ káyé máa ṣe ẹ́.
Níkẹ́. Today is your birthday, we celebrate with you. Ó ti ṣọdún èyí náà, wá tún ṣe míì sí. Ọmọ tó bí oníyànkú, ọkọ tó fẹ́ oníyànkú, ilé tó kọ́ onídàwó.
Amen.
Iṣẹ́ ajé ẹ máa dìṣẹ́ o, àṣẹ.
Today is your birthday, we celebrate it too. Ó ti ṣọdún èyí náà, wá tún ṣe míì sí. Ọmọ tó bí oníyànkú, ọkọ tó fẹ́ oníyànkú, ilé tó kọ́ nídàwó, iṣẹ́ ajé ẹ máa dìṣẹ́ o, àṣẹ.
Ọlánìkẹ́ ṣọpẹ́ fún Jésù torí bó mọ̀ọ́rẹ́. Ẹni tó bá dúpẹ́ oore àná àgbà mí sí. Ìwọ ṣọdún yìí, wá ṣẹ́mi tọkọtọmọ. Nínú owó, ọlá pẹ̀lú dẹ̀ra.
Amen.
Ọlánìkẹ́ ṣọpẹ́ fún Jésù torí kó mọ̀ọ́re. Ẹni tó bá dúpẹ́ oore àná àgbà mí sí. Ìwọ ṣọdún yìí, wá tún ṣẹ́mi tọmọtọkọ nínú owó, ọlá pẹ̀lú ìdẹ̀ra.
Ògo Ọlọ́run hàn, ọpẹ́ ló yọ sọ̀rọ̀ ẹ. Èrò tọ́ta gbà lórí ẹ òfo ló já sí.
God forbid.
Ìwọ náà rèé, ó tún ṣọjọ́ ibi. Ijó ayọ̀ ló kù ẹkù gbẹ́sẹ̀ ijó gẹ́gẹ́.
Ọlánìkẹ́ ṣọpẹ́ fún Jésù torí kó mọ̀ọ́re. Ẹni tó bá dúpẹ́ oore àná àgbà mí sí. Ìwọ ṣọdún yìí, wá tún ṣẹ́mi tọmọtọkọ nínú owó, ọlá pẹ̀lú ìdẹ̀ra.
Ọlánìkẹ́ ló ní kí n sọ bẹ́ẹ̀. Onídúró mi ẹ̀ ṣeun o. Onídúró mi ẹ̀ ṣeun o. Ah. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti jápa. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti máa sìnrègùn. Onídúró mi ẹ̀ ṣeun o.
Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o.
Ẹ ṣé.
Tó bá ṣe nìyàn ló dúró ni á ti máa sọ̀rọ̀. Tó bá ṣe nìyàn ló dúró ni á ti sá lọ. Tó bá ṣe nìyàn ló dúró ni á ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣeun o.
Fọláṣadé Ọlánìkẹ́ ó ṣọjọ́ ìbí ọmọpẹ́ wá.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Alájọkẹ́ òrékelẹ́ wa tiwa. Àsáǹdì sùn sí bẹ̀rẹ̀ jó.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Fọláṣadé Àyàdé bá Ìbàdàn sánilẹ̀ Olúyọ̀lé.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Mama Aṣọ Richard Ìṣọ̀lámi Ayọ̀dèjì.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Mama Bólúwa ti fẹ́ lóní tèmi. Àbíkẹ́ òrékelẹ́ wà kọ́nà.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Ọláníkà Olúwa fún mi láyọ̀ wọn kà sí eré bèbí ńkọ́.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Fọláṣadé tọ́jú Rẹ́mà òrékelẹ́ wà Rẹ́mà tiwa ni.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Bámi tọ́jú Ọlámùdá mi ò tún mi ṣe Abdulrasaki Lawaki.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Tóyìn aya barista lọ́yà o, barista mi ò ọmọ yẹlé.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Ṣadé tọ́jú Rúkì bèbí aláṣẹ rí ayù ní connections lẹ́.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Ọlọ́bẹ̀ náà sùwìtì orékè lẹ́wà làámọ̀.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Ìdòwú mi Ògúndípẹ̀ ọkọ̀ Bánkẹ́ Abuja connections.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Láìdé Olúmọ̀lóye o, àwọn ti London connections ńlẹ̀.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
London connections. Adéwálé Ràdé tutù tọ́jú Ṣadé òrékè lẹ́wà.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Ṣadé ní kíkí màmá ó pé wọn aláṣẹ ó pè catering service jọ.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Mrs Kẹ́hìndé Akínládé FIRS Abuja connections.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Ìwọ Bísí Olówó màmá Máyọ̀wá màmá Bánkẹ́.
Ìjọ pẹ̀rẹ̀ dáná gbé bọ́dí ẹ fẹsẹ̀ rájò.
Amẹ́ríkà. Ọmọdé ìjó bòtò bòtò.
Ọmọdé ìjó bòtò bòtò.
Mrs Adéníkẹ́ Ládìpọ̀ aláṣẹ Seal Petroleum.
Ọmọdé ìjó bòtò bòtò.
Fọláṣadé mi Moses, Nigerian Civil Aviation Authority.
Ọmọdé ìjó bòtò bòtò.
Ìkẹjà. Tóyin Kújọ rẹ̀ ló ń kí wọn o, ààrẹ ní Bàlámà ló ń ṣeré.
Ọmọdé ìjó bòtò bòtò.
Kò ní burú kò ní bàjẹ́ gbogbo yín ẹ̀ ò ní táwọ́ ná.
Amen.
Ọmọdé ìjó bòtò bòtò.
Fọláṣadé ló ń ṣọjọ́ ìbí, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o o o.
Ọmọdé ìjó bòtò bòtò.
Ọlá ní kí ọmọ wọn nìbàdàn, Ìbàdàn sanilé Olúyọ̀lé. All right now.
Ọmọdé ìjó bòtò bòtò.
Dóyin Kújọ rẹ̀ ló ń kẹ́ ara ẹni bala kò sí jà.
Ọmọdé ìjó bòtò bòtò.
Ọmọdé ìjọ bòtò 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 bòtò.
Ọmọdé ìjó bòtò bòtò.
Ọmọdé ìjó kìsàkìsà kìsà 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 kìsà.
Ọmọdé ìjó bòtò bòtò.